Ní kó má gbàgbọ́ nu one Nigeria. Opinion ẹ ni, ó dẹ̀ entitled sí opinion ẹ, fine, but ohun tí èmi mọ̀ tó sì dé mi lójú, kí Nàìjíríà kó tó wà, mo ti jẹ́ ọmọ ìlú kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú tá a ti gbé bí mi, ìlú tí mo gbọ́ èdè ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ńgbà mo wà nílé ìwé, mò ń sọ èdè ìyá ìyá àti bàbá mi. Ẹnìkan pé mò ń sọ vernacular, pé èdè àdàmọ̀dì mò ń sọ. Bó tilẹ̀ jẹ́ pé Fẹlá Kútì ó jà fún Nàìjíríà, orí ẹ̀ ló kú sí. Bam Gani ó jà léro Nàìjíríà, ṣàmú ẹ̀wọ̀n dá ń pàwọn oró ẹ̀wọ̀n kú sí. Bó tilẹ̀ jẹ́ pé Abíọ́lá ó jà fún Nàìjíríà, orí ẹ̀ náà ló ṣègbé sí. Bó tilẹ̀ jẹ́ pé bàbá Awólọ́wọ̀ ó jà fún Nàìjíríà, orí ẹ̀ náà òun lẹ̀mí ẹ̀ pin sí. Bó tilẹ̀ jẹ́ pé ìyá Ransome Kuti fún ara ẹ̀ ó jà lórí Nàìjíríà yẹn, ìyá Fẹlá, orí Nàìjíríà náà ló kú sí. Kúdírátù, orí Nàìjíríà náà ló kú sí. Àti bẹ́ẹ̀ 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 lọ tí mi ò lè máa dárúkọ wọn títí títí tó fi dórí àwọn ọ̀dọ́ ayé ìsìn tó jẹ́ pé orí Nàìjíríà náà jalè tí wọ́n kú sí. Kí ni tí mò ń mú wá fún wa lónìí? Gbogbo ìwọ tó sọ pé o fẹ́ lọ fún election 2023, ní pàtàkì jùlọ ẹ̀gbọ́n mi, bàbá wa, ọ̀rẹ́ wa, ènìyàn wa dáadáa tó ti sọra rẹ̀ di apànìyàn, Tinubu. Òun náà ó fẹ́ kan fẹnu ẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ò gbàgbọ́ nínú ìwọ Nàìjíríà. Nínú ẹ̀yin àti Abacha tẹ́ ń takò ń gbà yẹn, àti ìjọba tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìjọba APC àti ti Buhari tó jẹ́ Boko Haram, ẹ fi ìjọba yín wé ti Abacha, èwo ló burúkú jù nínú méjèèjì báyìí nísìnyí? Abacha ṣẹ́ ti yín dáadáa. Báyìí wọ́n ti tún pò, wọ́n ti tún pò papọ̀, wọ́n ti tún lọ sí ààfin Olúbàdàn. Fọ́nrán yìí máa ààfin Olúbàdàn òun náà ni ẹ wò.
Àwa wò pé alẹ́ èèyàn ta lè gbé síwájú kẹ, ta lè fi yangàn, tó kájú ẹ̀, tó tẹ̀ tó kájú ẹ̀ ju lọ. Ẹni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó kájú ẹ̀ púpọ̀ ní Nàìjíríà yìí. Èmi náà lè ti ṣe politics náà for some time. Mo bá ṣe Awólọ́wọ̀ náà ṣe politics ní Nàìjíríà yìí láì jẹ́ pé agbára wa kí ló pé mo fi ṣe.
Ṣe ti rí bẹ́yẹn? Wọ́n ti tún lọ bẹ̀ báyìí, wọ́n ní wọ́n pọ́nrọ́ léwé, wọ́n ti tún kọrin fún Tinubu. A ó mẹ́rin jọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́. Tó bá yá nísìn, wọ́n á tún lu Tinubu, wọ́n á tún lu ẹ̀ pa. Ìyẹn ti dájú. Kí ló fà á tí orílẹ̀-èdè tẹ́ pè ní Nàìjíríà tí ò lè fi work? Kò ní ìtumọ̀ lédè Yorùbá, kò ní ìtumọ̀ lédè Ìgbò, kò ní ìtumọ̀ lédè Haúsá, kò ní ìtumọ̀ lédè Fúlàní. Kí ló fà á tí Buhari tó fi ń ṣe yán bí ọkà? Torí pé orílẹ̀-èdè Nàìjíríà ò lè ṣiṣẹ́. 1999 constitution jẹ́ ká mọ̀ pé èké àti irọ́ ní Nàìjíríà. Àwọn British tán sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́, àwọn gan fún ara wọn mọ̀ pé ibi ìkà ni wọ́n ṣe, nítorí pé wọ́n ṣe nítorí ìdókòwò ara wọn tí bàbá Awólọ́wọ̀ sì sọ nígbà tó bẹ láyé pé láti lè mú geographical entity wọn, láti lè grow business, láti lè san gbèsè wọn, òun náà ṣe kó Nàìjíríà papọ̀. Àwọn náà mọ̀ pé kò lè ṣiṣẹ́. Now, kí là ń pè ní orílẹ̀-èdè? Ẹ̀yin ọ̀dọ́, orí Nàìjíríà lẹ̀ ń jà fún tó fi jẹ́ pé wọ́n ń pa yín lẹ́kọ̀ọ̀kan, wọ́n mú account yín ní báyìí, a fẹ́ send owó oúnjẹ sílé, gbogbo ọ̀nà tá a gbà fi ń send owó wọ́n ti di, wọ́n ní kébi ó pa wá kú. Gbogbo àwọn border tó link sí ọ̀dọ̀ wa níbí nílẹ̀ Yorùbá bí, wọ́n ti gbogbo ẹ̀ pa. Díẹ̀ jẹ́ mọ̀ wípé wọ́n lọ sí ibi, kí ni mo ti lè sọ ní Yorùbá o? Ṣe mọ̀ pé a ní seaport, but Seaport ní ibi tí wọ́n ti lè máa kó nǹkan wọlé pọ̀. Àwọn lọ sí dry port ní ìlú Òkè Ọya. Seaport tó wà nílẹ̀ Ìbò, wọn ò jẹ́ kó ṣiṣẹ́. Ti bí gbogbo ẹ̀ pátápátá wọ́n ti border. Àwọn mọ̀ọ́mọ̀ máa fi ebi pa wá ń bí ká má tún lè fowó ránṣẹ́ sáwọn ará ilé, nítorí pé àwọn Haúsá Fúlàní wọn kì í rìnrìn àjò. Kí ló kàn wọ́n? Àwa lẹ̀ ń lé káàkiri àgbáńlá ayé, tá a sì sọ pé kíyà ó má jẹ àwọn èèyàn wa nílé. Ní báyìí, ohun tẹ́ ń ṣe ni wípé kíyà náà kó bá lè pa wọn lórí dáadáa. Ìwọ tó wá ń jà fún wọ́n Nàìjíríà, ìyà ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀yin fúnra yín ò tí ì mọ̀? Nígbà tí wọ́n sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́ láti 1914 tó fi dé January tá a máa mú lọ́jọ́ níwájú yìí, ó máa pé 107 years. Amalgamation yẹn dẹ̀ ti expire láti 2014 tó fi lé 7 years ọ̀tọ̀ọ̀tọ̀. Ìlú òyìnbó táwa wà yìí, tí ajá lásán tó bá jánà mọ́ mọ́tò lẹ́nu, tó bá ṣèṣì kọlù, ambulance máa wà ńbẹ̀, ọlọ́pàá máa wà ńbẹ̀, panápaná máa wà ńbẹ̀ tá máa máa tọ́jú ajá yẹn. Mélòó mélòó ni kí wọ́n wá kó àwọn ọmọ iléèwé 600, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ ń parọ́ tẹ́ sọ pé 300, ìbá jẹ́ mẹ́ta gan. Bẹ́ẹ̀ Nàìjíríà ti wá débi wípé bí ẹ bá gbọ́ pé wọ́n pa 100 èèyàn léni, ẹ wọ́n á kàn sọ nínú news, tó bá ti dọ̀la wọ́n ti kúrò lórí ẹ̀, wọ́n move on nìyẹn. Tó jẹ́ pé èèyàn ẹyọ kan péré nílùú Amẹ́ríkà, kì í ṣe olóṣèlú o, kì í ṣe olóṣèlú o, evangelist lásán ni tí ò ní í ṣe pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ olóṣèlú o. Òun ni Trump gbé àwọn ajagunjagun dìde tán lọ rescue ọmọ kan, ọmọ Amẹ́ríkà ẹyọ kan. Wọ́n wá bẹ́ orí ẹni tí ó ń bọ́ ìlú, àgbẹ̀ tí wọ́n ń gbìn ìrẹsì kébi ó má pa ìlú kú. Ìyẹn ń bọ̀ o. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń jà, tẹ́ sọ pé ẹ̀ ń gbèjà Nàìjíríà, ikú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjàngbọ̀n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ tí ì rí nǹkan kan. Àwọn nǹkan kan wà tí ń pani tó ju ìbọn lọ. Ẹ̀yin ẹ máa gbè lẹ́yìn Tinubu kẹ́ sọ wípé òun ló lè ṣe. Ẹ̀yin ẹ rí bá a ti ń sọ yìí, ẹ kúkú rí àwọn fọ́nrán tá à ń ṣe síta yìí kò lè kú, ó wà ń bẹ̀, ó máa jẹ́rìí pé a bá yín sọ, ẹ̀yin lẹ gbà, a bá yín sọ, ẹ̀yin lẹ gbọ́. Ìdí tán fi yọ history kúrò nínú ilé ìwé yín tẹ́ ẹ fi mọ ìtàn n tó ṣẹlẹ̀, òun náà lẹ̀ ń rí wọ̀nyí. Ọmọ 600, ẹ̀yin ẹ wo fọ́nrán yìí. Kàkà kí Buhari kó lọ wo àwọn ọmọ yẹn, ẹni ẹ wo kan tí Buhari lọ ṣe. Ó lọ ń wo màálù. Ṣẹ̀dẹ̀ mọ́ pé senator ẹ̀ nílùú tó ti wá, ó sọ wípé àwọn value ẹ̀mí màálù. Mi ò pọ́n léwé, ẹnu wọn náà fi sọ, àwọn value ẹ̀mí màálù ju tèèyàn lọ. Even 1 billion cow a lè fi wé ẹ̀mí èèyàn.
One of the students, a young boy named Usama Aminu, who was kidnapped from the school in Kankara, but later escaped, shared his ordeal with Arise News on Monday. Let's take a listen.
We put off the lights, and they were moving silently in large numbers and surrounded the premises. They told us to keep walking on a strange road. On getting to a point, we saw a large crowd of gunmen on their motorcycles, and they asked us to kneel down. They said anyone with phones or money should bring it. Otherwise, if they search and find anything, they will kill the person.
They later brought in about 6 to 7 people that are not students. They called their bosses and kept asking, what's next? How are they going to transport us if they will use motorcycle to transport us? The gunmen were really young, between 23 to 29. The ones that joined them later might look above 30 years of age. So one of them kept asking, what are they now going to do with them? Should they kill them or let them go? So there were some arguments amongst them on what to do. So finally they said their boss said they should let them go. Meanwhile, they said we the students should continue working. But because I'm a sickler, my leg was already paining me, and then I tried to run.
Rufai, I cannot imagine the trauma this young boy must have gone through, Tundun.
Man, I don't even know where to start from. He said he had to make a run for his life because his leg was hurting already, that he's got sickle cell. And just look at the trauma he's gone through. And the painful part, Oji, was that before you came in, we spoke to Amaka Okoye.
Yes.
And Amaka said, despite the fact that this boy told, and I'm probably sure it's this man, this young man, this boy that told them that they said they were going to attack female schools.
Yes,
Nothing has been done, no security.
Yes.
And you start to ask questions. Why? Why? Why?
It's because the schools have been closed, but it still shows a complete lack of a sense of responsibility.
Yeah.
The schools have been closed, the children are out, so they just don't feel the need to secure the area. It's really unfortunate. There should be security everywhere.
But there were more than 300 students that were kidnapped. I mean, okay.
I mean, so, Oji, I don't even care what to believe any longer. I'm sorry I'm saying this on national TV. I don't care. We're hearing 10 students somewhere. We're hearing over 300 somewhere.
No, people are even reporting over 600.
Over 600. I don't.
So if I could finish, what he said about the argument for me is telling.
Yeah.
There was no plan.
Yes.
It was opportunism. They saw that this place is completely left bare. There's no security. So they just grabbed the boys and then started to argue after. This just goes to show how bad the situation is. Any kind of opportunistic attack is possible. And this is the problem with the fact that having heard an account like this, there is still no visible security. That only further encourages them. It's like advertising. Come and take whatever you like. It's terrible.
And it's free intelligence. You see, because, well, I'm sorry to say the word, I use the word I don't care about the numbers, because all we do in this country is when an incident happens, we don't tackle it. We first debate about the numbers, just like the farmers.
Yes, the farmers.
At first, they said, oh, it was 43. They said it was 70-something. Then the next, they said they didn't get permission.
110, United Nations, then they withdrew that.
110. Now, we said they didn't get permission. That was what ended that case. And we've moved on. Because I don't know, it looks like a country that has selective amnesia to me. We are so quick to move on. We've moved on from the farmers now. It's no longer about the farmers. This boy now is about this boys, and there's a contention about, I don't care. All I just want, I want those children to be out with their parents. That's all I care about. And it's so sad. Is it everything we must play politics with? Is it everything?
Apparently so.
And you know, there's outrage going on on social media. There's apparently a video of President Buhari, obviously because it's his hometown, visiting, you know, his farm as opposed to, you know, going to visit the location of where that happened. I'll take a tweet from co-convener of Revolution Now, Omoyele Sowore, who posted a video of Buhari visiting a farm in Katsina with a caption, 600 students got kidnapped in Katsina. And Muhammadu Buhari ignored them. Instead, the president went to visit his cows. The moment we get it, that Buhari's regime can't be redeemed, we will continue to come to the inevitable conclusion that hashtag Buhari must go. I mean, that video is trending on social media at this point.
Wọ́n value ẹ̀mí màálù ju tèèyàn lọ. Even 1 billion cow a lè fi wé ẹ̀mí èèyàn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa. Ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé àwọn kan sì tún ń gbè lẹ́yìn tó ń ṣẹlẹ̀ yìí. Jẹ́jẹ́ mọ̀ wípé Buhari wọ́n ń pààyàn lọ́tùn lósì, kó lọ sí iwájú àwọn aṣòfin kó lè lọ, nítorí wípé ǹjẹ́ ẹni tọ́pọlọ ẹ̀ bá pé, ǹjẹ́ tí ì bá ṣe pé orí ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti ta, wípé ẹ̀yin tẹ̀sí ń tẹ̀lé tẹ̀ pera yín ní Fẹ́mi Adésínà àti Garba Shehu, tẹ́ ń parọ́, tẹ́ ń bẹ̀ sí ṣoríṣiríṣi, àti ètò tó pera ní Màlàmí, tẹ́ sọ wípé Buhari ò lè lọ láti lọ ṣàlàyé bí ikú ṣe ń ṣẹlẹ̀. Ẹ rí wípé nǹkan kan ti ṣe wá o. Now, kí là ń pè ní orílẹ̀ àti èdè? Ṣé ẹ rí ìlúkílùú tí wọn ò bá ti ń sọ èdè kan náà, wàhálà ni wọ́n máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí kì í ṣe ńgbà ok, ọmọ 60 years ẹ̀ṣẹ̀ ni kó máa sá marathon, bóun ló yẹ fẹ́ ṣe é? Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ ọ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin mo ní bá wí, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, nítorí pé you are smart, intelligent, social, powerful and energetic. Gbogbo nǹkan lọ́lọ́run dá sí yín lára. Èmi nísìnyí mo ti débi gbì, mo ti àgbà ti dé. Ẹ̀yin ni à ń bá sọ̀rọ̀, ẹ̀yin ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà fún ara yín o. Ẹ̀yin ni kẹ́ ẹ jà fọjọ́ ọ̀la yín o. Ẹ má jà fún Nàìjíríà mọ́. Àwọn kan tó gbọ́n jù yín lọ tó ti jà fún Nàìjíríà. Èdè wa ò papọ̀, ọ̀rọ̀ wa ò papọ̀, ìṣe wa ò papọ̀, àṣà wa ò papọ̀, ìwà wa ò papọ̀. Ṣé ẹ wá rí èdè tán pè ní English yẹn? Èdè arúmọjẹ ni. Ní ìlú Amẹ́ríkà yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọn ò cherish English? Wọn ò cherish ẹ o. English culture wọn ò mú lò, wọn ò mú lò pàápàá. Culture tí wọ́n fún ara wọn, wọ́n dá a mú lò ní. English America yàtọ̀ sí ti Britain. Ẹ wo Britain bọ́n ṣe mú tún àwọn ọmọ wọn ṣe. Àwọn ọmọ wọn á lọ sí school ọ̀fẹ́ gẹ́gẹ́ bàbá Awólọ́wọ̀ ṣe ṣe. Ìdí nìyẹn tán fi ba ayé school wa jẹ́ lónìí. Ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Mo bẹ̀ wá o, mo rọ̀ wá o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ má jẹ́ ká tẹ̀lé ẹnikẹ́ni ní election 2023. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà fún ara yín. Èyí ni mo ní kí n bá yín sọ. Ẹ bá mi pín fọ́nrán yẹn fọ́n jáde fọkùnrin àti obìnrin àtọmọdé àtàgbàlagbà. Ẹ jẹ́ kí orí àwọn ọmọ wa kó pé, nítorí pé tí a bá dé ilẹ̀ wa, ẹ wo ìlú tí mo wà yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ń kó oúnjẹ káàkiri lọ́fẹ̀ẹ́ nínú ọdún yìí fáwọn èèyàn ni. Tí n bá pè, tí n bá gbé aago nísìnyí pé ní àdúgbò báyìí báyìí, àwọn ọmọ báyìí báyìí, ẹni báyìí báyìí ló wà mẹ́, ebi ń pa wá. Wọ́n ń send, àní oúnjẹ, wọ́n kó oúnjẹ kan wá fún wa. Mo ní láti gbàgbé sínú mọ́tò lé odidi ọjọ́ 3, mo gbàgbé sínú boot. Kí ló fà á? Ṣé tẹ́bi bá ń pa wá, ṣé màá lè gbàgbé oúnjẹ kan sínú boot ni? A ní láti lọ kó oúnjẹ yẹn dànù nítorí pé kò wúlò mọ́, ti bàjẹ́. Ẹkún dẹ̀ gbọ̀n mi nítorí pé mo lọ kó oúnjẹ yẹn dànù. Mo wá ń ronú pé, ah, ìwọ lọ bẹ́ẹ̀, àwọn kan ò ní rí nǹkan jẹ ńlé báyìí. Ibẹ̀ ni mò ń rò, mò ń rò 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 rò. Ìbànújẹ́ gba ọkàn mi ní ìjẹta. Ìbànújẹ́ gba ọkàn mi lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ olóṣèlú, gbogbo wọn pátápátá ni ọmọ wọn wà ní irú ìlú yìí káàkiri. Owó tá a wá níná fi ń ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ rí lè tán bá tó bá ti kówó jẹ, adákú níwájú ìgbìmọ̀. Ìyẹn náà adákú níwájú ìgbìmọ̀. Senator Dino Melaye tó ṣẹ̀ ń jàǹbala ẹnu, òun náà dákú níwájú ìgbìmọ̀. Nítorí pé kí ló fà á? Olè ní gbogbo wọn tí wọ́n burú ju ti Sani Abacha lọ. In tó sì ń bọ̀ níwájú tẹ́ ẹ̀ tí mọ̀ ní wípé àwọn gan mọ̀ pé Nàìjíríà máa fọ́ká, ó máa fọ́nká. Wọ́n wá ń kó gbogbo owó yẹn. Ìdí nìyẹn tán fi ń ba ayé ẹ̀yin ọ̀dọ́ jẹ́. Wọ́n fẹ́ fi ọmọ wọn rọ́pò ara wọn. Ìdí nìyẹn o, ẹ̀yin ọ̀dọ́, ẹ má gbà fún wọn, ẹ má gbà fún wọn o. Mo sọ yìí, mo tún ń padà bọ̀ láti wá bá wa sọ̀rọ̀ míì. Kò ní bàjẹ́ fún gbogbo yín. Ọdún tí ẹ̀ ń wò níwájú, ẹ̀mí yín ló máa làájá. Ẹnikẹ́ni tó bá para ẹ̀ lólóṣèlú tó bá sọ pé ọ̀rọ̀ òmìnira kò ní ṣeé ṣe, ẹ̀mí tiẹ̀ la ó fi ṣèrúbọ ilẹ̀ Odùduwà. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹni tó bá sọ pé inú bí òun lélẹ̀ tí mo sọ yìí, ọjọ́ tí ẹyin tútù bá forí sàpáta, ọjọ́ náà ni ẹwà ara rẹ̀ bàjẹ́ o. Mò ń bọ̀, mi ò dé.
A 15-year-old boy identified as Muhammad Adam has revealed how the Boko Haram terrorist group converts minors to Islamic fighters. The young boy revealed that he was kidnapped at the age of 10 in his hometown in Borno State. He claimed that he was among the Boko Haram fighters that escorted the kidnapped Chibok girls to a camp in Timbuktu and gave them close protection. He further disclosed that he escaped from one of the camps in Sambisa Forest owing to the hardship and hunger resulting from a cholera outbreak, which left over 500 militants and their families in critical condition. In a bid to confirm the Nigerian army that they got the right man, the young Adam demonstrated some combat skills he acquired during training by the insurgents in weapons handling, marksmanship, and planting of improvised explosive devices. He also revealed that Abubakar Shekau, leader of the sect, has lost his leg as a result of an airstrike by Nigerian army. Well, let's take a quick look at some of his skills.
Muryan karin mana abin da kawai. Awal.
Adu amam.
Adu amam.
Kama kunta. Awwal. Sani. Salis. Infita. Taqaddam.
You're just saying that he is a complete marksman.
He's trained.
Yes. He was apprehended by Operation Lafiya Dole, December 12th. I mean, he had been wanting to escape this whole sect since he was 10 years old. Imagine the trauma this young boy has faced.
That's somebody's baby.
That's somebody, see the